Tí èèyàn bá ra ọ̀gẹ̀dẹ̀ dúdú, ǹjẹ́ ẹ mọ̀ wípé a tún lè lo èpo ẹ̀yìn rẹ̀ láti fi wo àìsàn onírúurú? Àìsàn méjì ni remedy tí mo mú wá fún yín lórí èpo ọ̀gẹ̀dẹ̀ dúdú lẹ́ni yìí o. Àìsàn kan ni àìsàn ọgbẹ́ inú, èyí tí àwọn olóyìnbó ń pè ní ulcer. Ìkejì ni ẹni tó bá ń ṣe nǹkan oṣù obìnrin, ṣùgbọ́n tó jẹ́ wípé inú á máa dùn ún, inú á máa rún, kódà ẹ̀jẹ̀ yẹn yóò sì máa ya pùpùpù tí kò sì ní ìjú lára. Tó bá jẹ́ wípé àìsàn yìí ló ń bá ẹ jà, ǹ bá ní kó yà síbí o, kó wá gbọ́ nǹkan tí àwọn ọ̀gẹ̀dẹ̀ yìí lè ṣe lórí àìsàn yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọgbẹ́ inú, nǹkan tí o ó ṣe rèé: o ó ra ọ̀gẹ̀dẹ̀ dúdú lọ́jà, o ó fọ̀ kó mọ́ tónítóní dáadáa. Ẹ bẹ ọ̀gẹ̀dẹ̀ dúdú yìí, kí ẹ wá yọ ọ̀gẹ̀dẹ̀ inú rẹ̀, kí ẹ gé wẹ́lẹ́wẹ́lẹ́ sínú pọ́ọ̀tù, kí ẹ sè kó jiná dáadáa fún bóyá bí ìṣẹ́jú 5 péré. Tó bá ti jiná, ẹ gbé kalẹ̀, ẹ jẹ́ kó tutù díẹ̀, kí ẹ wá yọ omi rẹ̀, kí ẹ máa mú ní àárọ̀ àti ní alẹ́. Ẹ máa mú lójoojúmọ́ títí tí gbogbo ọgbẹ́ inú yìí yóò fi lọ pátápátá. Fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé tẹ́ ẹ bá fẹ́ ṣe menstruation, ẹ̀jẹ̀ á máa ya lára yín, inú á máa run yín, ẹ máa lọ́nú mọ́lẹ̀. Ẹ wò ó, ẹ wá gba remedy eléyìí o. Èpo ẹ̀yìn rẹ̀ lẹ́yìn nílò. Ẹ gé wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ìkòkò tàbí pọ́ọ̀tù gẹ́gẹ́ bí ẹ ti ń wò ó lójú àwòrán yìí. Tí ó bá ti jiná, ẹ gbé kalẹ̀, ẹ jẹ́ kó lọ́wọ́rọ́ díẹ̀. Tó bá ti ku ọjọ́ 5 tí nǹkan oṣù yín bá fẹ́ dé, tí ẹ bá ṣe ń mú, kí ẹ máa mú, kí ẹ máa mú títí tí nǹkan oṣù yín máa fi dé. Ẹ dà á sínú kọ́ọ̀pù kí ẹ máa mú. Ẹ tún mú títí tí nǹkan oṣù yín máa fi lọ. Ẹ rí i wípé rere ni Olódùmarè. Gbogbo àwọn nǹkan yìí kò ní máa ṣe yín, àmọ́ ẹ má mú lẹ́ẹ̀kan kẹ́ sọ wípé ẹ ní mú mọ́ o. Ẹ gbọ́dọ̀ máa mú ní gbogbo ìgbà tí àrùn yìí yóò fi lọ pátápátá. Èyí ni àgbo tí a ní ká mú wá fún yín tún lè ṣe ara yín láǹfààní. Ẹ tún jẹ́ kí n tún wá sọ kinní kan fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀gẹ̀dẹ̀ dúdú yìí, ẹ lè lọ̀ ọ́, kí ẹ lọ̀ ọ́ sí powder, kí ẹ máa fi ṣe facial mask? Yóò bá yín lé gbogbo èmi ní àwọn nǹkan dúdú dúdú bíi black spot, dark spot tó máa ń ba obìnrin lójú jẹ́, yóò bá yín lé gbogbo ẹ̀ lọ. Ẹ máa fi ṣe face mask sí ojú yín láàárọ̀ àti lálẹ́ tí ẹ bá fẹ́ sùn. Ẹ ó bu powder rẹ̀ sínú nǹkan tẹ́ ẹ lè fi kún ojú yín. Ẹ ó tọ́ omi díẹ̀ sí i pẹ̀lú ọsàn wẹ́wẹ́ kínkínní. Ẹ ó fi ṣe face mask sí ojú yín. Ìwọ tí ojú rẹ bá tètè ń gbẹ, má fi ọsàn wẹ́wẹ́ sí o. Kàn fi òróró kínkínní bíi olive oil àbí òróró tó mọ̀ wípé o lè fi sójú, kó rọra tá sí àti omi kínkínní, kó fi ṣe face mask sí ojú ara rẹ. Tí ó bá ti gbẹ, kí o lọ ṣàn dànù. Kí o máa ṣe èyí ní àárọ̀ tó bá ti jí àti ní alẹ́ tó bá fẹ́ sùn. Ó rí wípé ojú rẹ yóò dàbí ti ọmọ kékeré, bíi ti Queen Sheba ni. Nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí làwa fi máa ń ṣe ara lóge. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ní àìsàn, ẹ ṣe bá ṣe ní kí ẹ ṣe ṣe o. Ẹ rí wípé ara yín yóò dá ṣakaṣaka. Àwọn nǹkan tí ó tún lè ṣe, a ó tún máa mú wá sí etí ìgbọ́ yín tó bá yá. Ṣé wá rí ọ̀gẹ̀dẹ̀ dúdú yìí? Ó contain vitamin A100, ó contain oríṣiríṣi àwọn nǹkan aṣaralóore, ó ní potassium, kódà oríṣiríṣi àwọn nǹkan tí ó máa ń ṣe ara lóore ní ọ̀gẹ̀dẹ̀ dúdú gbé o. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò mọ̀. Ọ̀gẹ̀dẹ̀ dúdú àti èpo ẹ̀yìn rẹ̀ ó ń ṣe ara lóore. Ẹ má ṣe láì bá wa pín ètò yìí o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.